Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Three of them said they want to see me.
Pé nǹkan kan wà tí wọ́n mú wá láti Kwara tí tó ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ sì ṣẹ́kù.
There is something. All the preparation that they did, that is
Tó bá mi gbé kalẹ̀ síbi,
they cannot do it here.
tó má dàbí Òṣòdì ni.
That this place will just be hovering around like Oshodi market.
Wọ́n lókè.
I said, "Okay, I see."
Ẹ ṣe gan-an.
Thank you.
Ẹ ṣe gan-an.
Thank you for this.
Ẹ lọ ẹ bọ́kùnrin.
Do you have a male child?
Yes. Ó ló bọ́kùnrin.
He said, "Yes, he has a male child."
Ẹ sì ṣe fọmọ nítorí Èkó ń pọlẹ̀, Èkó ń pọ̀lẹ̀.
Male child, because
Ẹ wá rúlẹ̀ kí wá dálẹ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe dá ti Winner Chapel lẹ̀ fún.
Just the way you started Winners Chapel.
Ẹ lórí àti Kwara náà ti wá ṣe kìnìún ẹ̀ lọ́jọ́ yìí. Àti Kwara náà ti máa ń wá.
They used to come from Kwara State.
Ṣé o ní gbogbo ọmọdé bá rì mọ́ bí?
You see whatever that you dig here or bury here, I am the one that will even report to journalists.
Èmi máa sọ fáwọn journalist. Ọlọ́run Elédùmarè.
To God, I will report to journalists.
Ẹ má help mi.
Please do not help me.
Ẹ má lọ sà.
You can take your leave.
Ìgbà tó tún yá, àwọn kan náà tún dé.
Ah, sooner or And some
Wọ́n lọ àmàrà fúláàgì gbogbo ìlú.
They said we will begin to buy
Gbogbo nǹkan tẹ́nu ń jẹ pátápátá.
all the flags from the whole country.
Gbogbo nǹkan tẹ́nu ń jẹ.
And everything that is That we should get everything.
Kí wọ́n gbogbo ẹ̀ jọ. Àti orí èrè.
And I will Head of the snake.
Àti orí àgbámùrè. Mo ní ṣé ta fẹ́ fi ṣe bẹ̀?
I said, "Do we want to use it to prepare soup?"
Wọ́n ní no, ta fẹ́ rì mọ́lẹ̀.
I said, "No." They said, "No, we want to bury it."
Àgbámùrè ló máa gbé yín jẹ.
I said, "It is that snake that will take it away."
Èmi ń lọ síjọba ọ̀run.
Me, I am going to
Personally mo ń lọ.
I am going to the
Olúwa ti sọ mí dolówó, sọ mí dọlọ́lá. Kí ló fẹ́ ṣe ní kí ló mọ̀ mí? Nígbà tó bá lè yá, mo máa gbé báàgì mi.
And later,
Mo lọ lù mí. Tó bá wá yá, wọ́n á ṣẹ̀ tún padà wá báyìí.
later, Now come back to meet me.
Pé kí ní a máa gba ènìyàn lọ́dọọdún.
They will now tell you that that thing will require blood sacrifice.
Ṣé àti rí nǹkan tẹ̀sùn fi tọrẹ tẹ́lẹ̀?
Is there anything that Satan has given you before that he will look away?
Ó mójú kúrò. Ẹ máa lọ sí.
Ah, you can just.
Ó jẹ́ èèyàn mẹ́jọ ló wá.
If it is anything that come around, we will continue.
A máa ṣẹ̀sìn. Ó jẹ́ èèyàn méjì ló wá.
If it is just two members, We will
A máa ṣẹ̀sìn.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Ẹ wọ́n ti ṣe skills.
They are getting their excuses.
Gbogbo wa la máa dúró rojọ́.
Every one of us will stand and speak.
But a ní rí nǹkan rò.
But at the end of the day, we will
Lórí ọ̀rọ̀ rádaràdà ló máa jáde lẹ́nu wa.
They are just flimsy excuses.
Then the topic for today.
Èmi àkọlé ìwàásù òní.
Authority.
Àṣẹ.
Ẹni tó ń parọ́ ò lè rí àṣẹ lò.
The one who is telling lies.
Ẹni tó ń ṣàgbèrè kò lè rí àṣẹ lò.
Even the one who is fornicating.
Ọba tó ń talẹ̀ jẹ kò lè ráṣẹ lò.
The king who is selling or cheating on
Ọba tó ń kóbìnrin kiri pápá ò lè parí iṣẹ́.
The king who is fornicating with women cannot.
Olùṣọ́ àgùntàn tó lójú kòkòrò ò lè parí iṣẹ́.
The shepherd who is lying.
Olùṣọ́ àgùntàn tó ń jẹ tàwọn ọmọ ìjọ mọ́lẹ̀ ò lè débì kankan.
The shepherd who is acquiring from the congregation cannot get to it somewhere.
Hallelujah.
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 Mo gbàgbé SIM card mi sí Dublin.
I forgot my SIM card in Dublin.
Ti Glo.
That is the Glo one.
Ẹ̀mí yẹn wá sọ fún mi pé ṣé o rántí pé àwọn èèyàn ti ń pe nọ́mbà yẹn, wọn ò rí ẹ bá sọ̀rọ̀?
And the Spirit was telling me that, do you know that people have been calling that line, but they could not get through to you?
Mo ní màá lọ gba ìmíì ní Monday.
I said I will go and get a new SIM on Monday.
Olóòní lè ráyè ní Monday.
He said you won't be in chance on Monday.
O ò ṣiṣẹ́ ní Thursday.
You did You did not work on You did not work on Saturday.
O ò ṣiṣẹ́ ní Friday. O ò ṣiṣẹ́ ní Saturday. Then o láti wà nílé.
That is to say you must be around on Monday.
Sir, mo lọ síbi òkú ni.
Sir, I went for a burial.
Ó wá ní ìṣe bí wọn lọ fọ́mọ lọ́dọ̀ ẹ̀.
And the Spirit said, "Ah, but you were the one who married."
Ṣé iṣẹ́ nìyẹn?
Is that the job?
Àbó tọrọ àyè?
Or you requested for an excuse?
Ó ní SIM card yẹn
He said that SIM card
á tẹ̀ ẹ́ lọ́wọ́ kó tó bẹ̀rẹ̀ sí ní Sunday.
is to get you before the start of service on Sunday.
Ó dà sà.
Okay, sir.
Nígbà tó di alẹ́ àná,
Yesterday night,
Mummy Tọ́pẹ́, wọ́n ní SIM yẹn máa dọ́dọ̀ mọ̀ ní kò pé lóyìnbó.
Mommy Tọ́pẹ́,
Mummy Tọ́pẹ́ is Mummy Tọ́pẹ́.
Mommy Tọ́pẹ́,
So lẹ́yìn tí àwa ṣe tán,
she said the SIM will arrive
ó ní the SIM is already on board.
Wọ́n sọ wípé SIM yẹn ti wà lójú ọ̀nà.
Nígbà ká tó wọlé fẹ́sì just now,
And before today's service just now, The SIM has arrived.
wọ́n ti mú dé. A ti fi sínú ẹ̀.
We have fixed it.
Sẹ́yìn lè ṣe irú ẹ̀?
And you could have such a Can you have such?
Ẹ lọ bèrè ní Makoko, ẹ lọ bèrè lọ́wọ́ wọn.
Go and ask them.
Nǹkan tó wá jẹ náà wá.
They are all looking for.
Wọ́n fẹ́ associate náà wá.
They want to associate.
Wọ́n fẹ́ bá ọmọ ìjọba rìn.
They want to
Wọ́n fẹ́ associate ara wọn mọ́ Mákọ́sì.
They want to associate.
Wọ́n fẹ́ tẹ̀lé èèyàn Ọlọ́run.
They want to
Àwọn máa wọn ò lọ́lọ́run.
They themselves do not have God.
Hallelujah.
Hallelujah.
Ṣé o ti débi àbí o ti débi?
Has it arrived or not?
Ọlọ́run ló ní gbogbo ayé.
It's God that owns all.
Bóòwù yìí kẹ tẹríba.
Whether you Whether you
Bóòwù yìí kẹ gbọ́rọ̀. Bóòwù yìí kẹ jó ní jìbìtì.
It may be
Bóòwù yìí kẹ jó ní rọ́. Pápẹ́ tó máa gbé yín ti wà. Hallelujah. Bẹ́ẹ̀ kí ló ń pè l'authority?
Then what is It is a very
Nǹkan tó tóbi ni. Kí èèyàn mú ẹ láṣẹ.
You call it authority.
Olúwa mú ẹ láṣẹ.
God said
Ó ní mi ò ní pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́.
He said, "I will not call you slave.
Mi ò ní pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́.
I will not call you slave.
Mi ò ní ṣe kankan lẹ́yìn yín mọ́.
I will not do this.
Màá máa ṣe lójú yín.
I will bring it to you."
Ẹ máa máa rí gbogbo ẹ̀. Sódà tí mo bá lọ, àṣẹ yá lè wà fún yín.
So that after my death, all things You can take
Ẹ lè máa pa àṣẹ. Ẹ sọ pé kí òòrùn kó dúró. Òòrùn á dúró bẹ́ẹ̀. Ẹ sọ pé kí ìràwọ̀ kó dúró. Á lè rí bẹ́ẹ̀.
And it will be so.
Bọ̀ kì í ṣe nínú olè, nínú wọ̀bìà, nínú ojú kòkúrò.
But it is not
Kí ohun ayé jọ wá lójú.
Hey, for you to
Ohun ayé sí wa lójú.
In the material things,
Kò lè lọ.
then you cannot go.
Kò lè lọ.
You cannot go.
When you look at that John 15,
So,
ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe.
Ohun tí èmi pa láṣẹ fún yín.
Ẹ̀hẹ́.
Èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀.
Lọ́dọ̀ méjì lọ lẹ́yìn tí ikú lẹ́yìn ikú orí igi. Ẹ̀ ṣe ọmọ ọ̀dọ̀ mọ́. Ẹ̀hẹ́.
Èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́.
Ẹ̀hẹ́.
Nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe.
Yes.
Ṣùgbọ́n èmi pè yín ní ọ̀rẹ́.
Yes.
Nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi wá. Mo ti fi hàn fún yín.
Yes.
Kì í ṣe ẹ̀yin ni ó yàn yín. Ṣùgbọ́n èmi ni ó yàn yín.
Yes.
Mo sì fi yín sípò.
Yes.
Kí ẹ̀yin
Hallelujah. Ọlọ́run ti fi wá sí ipò.
He said he has
Go and deputize for me.
Ó yá.
Go and man the position for me.
Lọ máa ṣaṣojú.
Go and stand there for me.
Lọ ṣe aṣojú fún mi láàyè.
But má fàyè lẹ̀ fún èṣù.
But do not give chance to the devil.
Hallelujah. Má fàyè lẹ̀ fún èṣù.
Do not give chance or opportunity.
Má fàyè lẹ̀ fún èṣù.
Do not make space for Hallelujah.
Hallelujah. Then when you look at Mark 4, Mark 4, 37, 38, 39. Ó ṣàlàyé pé ó ní, "Master, Master, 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 we are perishing."
Àti rí.
Ó ní, "Who do tell you you are perishing?"
Ta ló sọ fún yín bẹ́ẹ̀ yìí?
Only the storm should remain calm.
Ó ní kí èyí tí ṣe ìjì yóò dá ọ.
Àṣẹ and authority. Ó pàṣẹ fún omi.
He spoke the authority.
Ó dẹ̀ dúró bẹ́ẹ̀.
And it was still.
Ó wá wò pé ah, ṣọ́ọ̀gá tá bá rìn ló lágbára báyìí.
This master that we are working
Lọ́wọ́ yìí lọ́wọ́ yìí ló máa John 8.
Àwọn
Go 1 go to 10. He said we caught this woman in adultery.
Nígbà tí a mú èyí ṣe
And Jesus now asked them a question.
Jésù béèrè lórí.
Where is the man in question?
Àwọn ọkùnrin ibo ni wọ́n
This is the only woman you are bringing in here.
Obìnrin yìí nìkan lẹ
Then he now said, You are looking for way.
Ó ní ẹ̀ ń wá ọ̀nà.
You are looking for way to put me into trouble and to kill me.
Jésù wípé ẹ̀ ń wá ọ̀nà. Wọ́n ní ẹ̀ ń wá ọ̀nà láti pa mí àti.
But the authority my Father has given to me,
Ṣùgbọ́n àṣẹ tí bàbá mi ti fún mi.
he wrote on the floor,
Ó kọ èyí ṣe ó kọ sílẹ̀.
on the ground. Then he now pick up an answer.
Ó sì mú èyí tí ń ṣe èsì.
He said, "Amongst you, amongst you, anybody who has failed,
Ó ní nínú ẹ̀yin wọ̀nyí. Nínú ẹ̀yin wọ̀nyí. Ẹni gbogbo ẹni tó ti ní ìjà
and anybody who has already fornicated before, like this woman,
Ó dẹ̀ ti ṣe àgbèrè bí ti obìnrin tẹ́lẹ̀.
Kò má sọ lókúta."
The person should not stone her.
But ẹni tó bá mọ̀ pé òun ti ṣàgbèrè rí,
But one who has fornicated,
should not even throw a stone.
pé kó má ṣe sọ
But tó o bá ti ṣàgbèrè rí,
But if you have never fornicated before, then o lè sọ.
then you can throw stone. When Jesus Christ was coming back again,
Nígbà tí Jésù tún padà wá,
ó bá obìnrin yẹn ní ìdúró.
he met the woman. She was the only one.
Ó ní, "Woman, what are you doing here?"
Ìwọ obìnrin yìí, kí ló ṣì ń ṣe ní ìdúró yìí?
He said, "I was waiting because I'm waiting here. You asked me to stay here.
Mo ń dúró wáyé wọ́n máa sọ mí lókùúta pa lórí.
I am waiting for execution."
Mo ń dúró wípé wọ́n máa pa mí nì.
And now he now said, "Where are your accusers?
Jésù sì bi léèrè wípé àwọn
Where is your accusers?"
àwọn onídàájọ́ rẹ̀
Àwọn ọlọ́rọ̀ èèyàn wá jẹ́ lójú olé yẹn dà?
Àwọn tí wọ́n
Àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ Èlíṣà yẹn dà?
Pé àtọ́
Àwọn tí ò ríre Èlíṣà yẹn dà? Bẹ́ẹ̀ni, wá sọ fún pé
And she answered and said, Ó ní máa lọ, má ṣe dẹ́ṣẹ̀.
ó ní, "Go, sin no more." Hallelujah.
Hallelujah.
Go by the power confined in me, confined on me, I set you free.
Nípa agbára àṣẹ tí a tí a fi fún mi, mo pa láṣẹ wípé mo dá ọ sílẹ̀.
Hallelujah.
Hallelujah.
That is authority.
Èyí là ń pè ní àṣẹ.
That is authority.
Èyí là ń pè ní àṣẹ.
Even the law of government.
Kódà òfin ìjọba.
The law says you should obey.
Olúwa sọ wípé
John Romans 13, 1 to 4.
Ìwé Róòmù orí 13.
Ó ní ẹ máa tẹríba fún àwọn aláṣẹ.
Said you should go by the law.
Olúkúlùkù ọkàn ló forí balẹ̀ fún àwọn aláṣẹ tí ó wà ní ipò gíga. Nítorí kò sí àṣẹ kan bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àwọn aláṣẹ tí ó sì ti wà láti ọ̀dọ̀ Ọlọ́run wá a ìlànà rẹ̀ sílẹ̀. Nítorí náà, èyí tí ó bá tàpá sí àṣẹ, ó tàpá sí ìlànà Ọlọ́run. Àwọn ẹni tí ó bá sì tàpá yóò gba ẹ̀bi fún ara wọn. Nítorí àwọn ìjòyè kì í ṣe ẹrú sí iṣẹ́ rere, bí kò ṣe sí iṣẹ́ búburú. Ǹjẹ́ ìwọ ha fẹ́ ṣàìbẹ̀rù àṣẹ wọn? Ṣe èyí tí ó dára, ó sì gba ìyìn.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin ọjọ́ ọmọ ìjọ mímọ́.
You children of Celestial,
Ẹ má ṣe Kìrìsìtẹ́nì àwọn ẹjọ́ nígbàgbọ́.
Don't just be a
Listen all what he told you.
Èyí ni àwọn àṣẹ tí a fi fún wa.
Hallelujah.
Hallelujah.
A ti tẹ̀ mọ́lẹ̀.
We have
Hebrew 13 verse 17.
Ìwé
Authority.
Hébérù orí 13.
Authority.
Sọ́kìnì àṣẹ ẹsẹ̀ 17.
Verse 17. Ta ló ń kà á?
Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 17.
Ẹ̀rí mọ́nìyàn mẹ́ta ló ṣì wá ẹ̀rí sí.
Ẹ máa gbọ́ sí àwọn tí í ṣe olórí yín.
Bẹ̀rẹ̀ láti 16.
Ṣùgbọ́n
Yes.
àti máa ṣe oore ohun àti máa pín fúnni, ẹ má ṣe gbàgbé, nítorí irú ẹ̀bùn wọ̀nyí ní inú Ọlọ́run dùn sí jọjọ. Ẹ máa gbọ́ ti àwọn olórí yín, kí ẹ sì máa tẹríba fún wọn, nítorí wọ́n ń so èso nítorí ọkàn yín, bí àwọn tí yóò ṣe ìṣirò, kí wọn kí ó lè fi ayọ̀ ṣe èyí ní àìsí ìbìnújẹ́, nítorí èyí yìí yóò jẹ́ aláìlérè fún yín. Ẹ máa gbàdúrà fún wọn nítorí.
Hallelujah.
Hallelujah.
Wọ́n tún wá ṣépè fáwọn ọmọ ọ̀jọ́.
And now they
Pé ẹ̀ ní nǹkan ṣe fólùṣọ́ o.
You have nothing to.
Ẹ lówó fún kò ní kò wá lé yín.
You do not have anything.
Ẹ máa fàdúrà ran àwọn olùṣọ́ yín lọ́wọ́.
You ought to be assisting Your shepherd.
Reverse is the case is Elisha.
Ṣùgbọ́n ọ̀tọ̀ ni èyí ṣe ìṣe.
Ṣé ó lọ ọmọ tó jì lọ́la?
Are you going to church?
Mi ò lọ o.
Ah, I'm going.
Ìwọ́n sọjọ́ yẹn ti le jù.
Ah, the sermon.
Jàdùkọ́ wọ́n bú bàbá wa ni tẹ́ ẹ ní bàbá jẹ́.
They are abusing our fathers. Do you even have fathers?
Ṣé bàbá tó nílé epo?
Do you have fathers that have
Ṣé bàbá tó ní ọ̀rọ̀ ẹ̀?
Do you have fathers that have
Ṣé bàbá tó ṣe gọ́ọ̀mẹ̀ntì tó wà gọ́ọ̀mẹ̀ntì yìí?
Fathers that are Or what a nonsense father.
Àbí bàbá rádaràdà? Ó fi ọkọ̀ ìyá ẹ̀.
Okay, the husband to your mother.
Òun náà náwó sí.
Yes, the one they are pointing at.
Òun náà dúró bí dọ́rọ́tì.
And he is even standing like this.
Orí dòrò gbogbo ọrùn ẹ̀ ti ní clearance.
So displayed like this.
Wọ́n ló sanra rí bọ̀ kò sanra mọ́.
He said he used to be fat, but he's no more fat.
Ẹ bàbá ẹ̀ ní ẹ bàbá òní bàbá alágbẹ̀dẹ tó máa ń bá níbi lágbàdẹ.
That's the father. The father is that old state around there.
Ṣé ó fẹ́ ṣe mọ́tò tuntun ni?
He does he want to give us a new brand of car now?
Hallelujah.
Hallelujah.
When you look at what he said again, in the book of Acts of the Apostle 5, only with the power confined in me. Pé o ṣe pawọ́ pawọ́ lórí owó kan èyí, o ṣe pawọ́ lórí gbogbo everything yìí.
Because you have lied.
Ó lẹ́mìí kọ́ ló parọ́ fún.
And you did not lie.
Wàá jìyà lẹ́nu.
You will You will suffer it today.
Wàá jẹ ìyà Àṣẹ ni o.
That is an authority.
Ó ṣubú lulẹ̀.
He fell down and he died.
Ó dẹ̀ kú. Lẹ́yìn yẹn, ìyàwó ẹ̀ tún wọlé.
And after that, Wife came.
Ó ní madam, mo mọ̀ pé ẹ máa ń pawó sàpò àjọ inú àpò kan náà ni o.
Madam, Money, I
Gbọ́ kí ló ṣẹlẹ̀ sọ́gà kan, kí ló ṣẹlẹ̀ sí àgbà pẹpẹ?
And even the
Ẹ wọ́n sọ̀rọ̀ síyàwó ẹ̀ ni.
They spoke to the wife.
Ó ní fún ìdí èyí.
He said for those reasons.
Ó lẹ́sẹ̀ tó gbé àwọn gbọ́kọ̀ ẹ lọ rí o.
Look at those leg of the foot of those who took away your husband.
Ó náà máa tún gbé ẹ.
Ah, they will come and carry you.
When you look at the book of Acts of the Apostles 5, 3 to 8, ṣé ń ṣe meeting lé ni?
Are you having this meeting?
Kì í ṣe meeting lọ síwájú. Ó tún wá sọ́dún wọn ní wàásù Ecclesiastes 10 verse 7, 8, 9, 10. Ó ní má ṣe sọ̀rọ̀ burúkú nípa ọba lórí títẹ̀ tí bọ́lá tẹ́ wọ́n fi jámàsì yẹn.
I do not say
Ó ní ẹyẹ tó wà lọ́run máa padà lọ sọ́kún.
He said because the dead of the earth.
What do you think you can add to me? Kí lẹ lè fi kún mi?
What can you tell me?
Àjọ wà nú ẹgbẹ́.
Are we mates?
Ṣé ẹ rí ó sọ fún pé ẹsẹ̀ àwọn tó gbé ọkọ ẹ lọ,
So the foot of those who took away your dead husband, they are coming to carry you.
wọ́n ń bọ̀ wá gbé ẹ. Ó dẹ̀ rí bẹ́ẹ̀.
And so it is.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Authority, authority, Authority.
Gbogbo wa náà fún.
He has given it to every one of us.
Ó ti fi tiẹ̀ kiss.
You have used that of yours.
Ó ti fi tiẹ̀ fẹ́ ọkùnrin tí ò yẹ kó fẹ́.
You have
Olórí burúkú ti gun àyà ẹ.
A bad person.
Ìlú tí ò yẹ kó yà sí.
What you are not
Kò yẹ kó ṣe second wife.
You are not supposed to.
Ó tún wá lọ ṣe number three wife.
You now became and you continue to
Ó ń ba yí bẹ̀. Ó ń wò pàkó. Ó ń wò rádaràda. Ó ń wò játijàti. Àṣẹ ti lọ.
You are good.
When you look at the book of Judges, Judges 13, from verse 16 to 24, then Judges 15, from verse 1 to 8, Judges 16, from verse 23 to 29, then the book of Judges 17, 1 to 10.
Tá a bá wo ìwé ìdájọ́,
Odidi, odidi Samson tó guide ìlú for a whole 200 years plus. Òun nìkan, wọn ò gbá ọba mi, wọn ò gbá ẹni tó sọ òde mi, òun lálágbára.
Is the most powerful.
Ẹnìkan lè gba àṣẹ kúrò lọ́wọ́ ẹ̀.
And just one person came and took over the authority.
Hallelujah.
Hallelujah.
Ìyàwó ẹ̀ ló ń like beard.
Your father, your
Ẹgbẹ́ ń fẹ́ tí ò tí ì fẹ́ wọlé máa ń like beard.
You like hair.
Ó yá, máa grow beard.
Okay, begin to grow beard.
Àbá grow beard.
Okay, begin to grow beard.
Àwọn mélòó ní ìdílé yín ní Ṣàgámù tó ní beard?
Now, in your father's house,
Ó ṣẹnu bútábútá bẹ́ẹ̀ dán kọ́ yẹ kẹ̀kẹ́.
many mouth carry beard.
Wọ́n fi wọ́n bàyàn síṣẹ́.
And you see by
Èpè wà lórí ẹnu Bíbélì. Ó lẹ́nikẹ́ni tó bá fẹ́ wọnú pẹ̀pẹ́.
He said, whoever
Ó ní kó má fi rùmọ̀ sílẹ̀ nítorí pé idà máa mú.
Because sword will come.
Hallelujah.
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 Then when you look at the book of Judges, that's Judges 15, 15, 1 to 10.
Ìwé ìdájọ́ orí 15.
Hallelujah.
Obìnrin míì tẹ̀lé, ó fẹ́ gba àṣẹ kúrò láyé ẹ.
Another woman has been
Ó fẹ́ sọ ẹ́ di jẹ̀kú rẹ bí.
He wants to turn you to another.
Tó bá délé mi ń sìn títí ọkọ fi kú tó fi di wèrè.
That's how you continue.
Mọ́mì ló gbé ní rádaràda tó fẹ́ yẹn. Mọ́mì.
They are calling mommy.
Òun náà inú ẹ̀dẹ̀ ń dùn.
And you are happy.
Ó lè bí ọkọ ẹ. Ó tún bá mọ́mì sùn.
He is now also sleeping with mommy.
Ẹ tó pé mọ́mì bá mọ́mì sùn.
Even the person calling mommy is also sleeping with mommy.
Oh, I'm sorry.
Oh.
Hallelujah.
Hallelujah.
Ó sì ṣe lẹ́yìn ọjọ́ mélòó kan ní àkókò ìkórè àlìkámà, Sámsónì mú ọmọ ewúrẹ́ kan lọ bẹ aya rẹ̀ wò. Òun wí pé, "Mi ò wọlé tọ̀ aya mi lọ ní ìyẹ̀wù." Ṣùgbọ́n bàbá obìnrin rẹ̀ kò jẹ́ kí ó wọlé. Bàbá ìyá rẹ̀ wí pé, "Lóòótọ́ èmi ṣe bí ìwọ kórìíra rẹ̀ pátápátá ni. Nítorí náà ni mo ṣe fi fún ẹgbẹ́ rẹ̀. Àbúrò rẹ̀ kò ha ṣe arẹwà ènìyàn ju òun lọ?"
Wọ́n lọ sí 16, lọ sí 16. Chapter 16.
Sámsónì sì lọ sí Gásà. Ó sì rí obìnrin panṣágà kan níbẹ̀. Ó wọlé tọ̀ ọ́.
Níbo lọkọ ẹ ti rí ẹ?
Where did your husband find you?
Ṣé Gásà àbí Pàṣà àbí níbo ló ti gbé gbogbo ẹ̀ ti dàrú wá?
Was it in Gaza or in Israel?
Bóyá ìwọ ló pẹ̀lú àwọn tó yẹ kó ṣe kọ́míṣánná lérí ọ̀dọ́ yín láyé ọjọ́ yẹn o.
Maybe you ought to be one of those.
Àìlè mára dúró, àìlè wádìí, àìlè àbí bàṣì.
Because you cannot keep your
Wọ́n dẹ̀ yọ pin àṣẹ yẹn kúrò.
He took away that authority.
Èèyàn kí pẹ́ lùsì ẹ̀.
Before you know it,
Ó dàbọ̀ olùṣọ́ àgùntàn tó fẹ́ èèyàn mẹ́ta láyè akọrin.
he is befriending three people.
Ìwọ̀n ìgbà tó ti gorí ẹyọ kan yẹn pàápàá àṣírí ti tú.
Even as when he slept one day, now his authority is
Àṣẹ ti lọ. Wọ́n ní olùṣọ́ ìyá kárí bọ̀ lọ́dọ̀ wọn, olùṣọ́ wo, olùṣọ́ wo, olùṣọ́ jáde. Ẹ tèmi ti ẹ̀ yé mi, mo dúpẹ́ lọ́wọ́ tèmi. Mo dúpẹ́ lórí tèmi torí mo síwín délẹ̀ délẹ̀, mo ṣe máa síwín kúrè. Títí Jésù máa fi lọ torí ẹ wo gbẹ̀yìn Sámsónì.
You see, Look at the end.
Ẹ wo ìgbẹ̀yìn ẹ̀. Ó ní mo ti bà á nínú jẹ́ Ọlọ́run ọ̀gá ògo pé mo ti lose àṣẹ. Ó ní ṣùgbọ́n ìbànújẹ́ yìí ó ló ti pọ̀ jù. Yíyẹ̀yẹ́ yìí ti pọ̀ jù. Ó ní ẹ fi ọwọ́ mi sínú inú pílà yẹn, ẹ jẹ́ kọ́wọ́ mi tó. Ó ní Olúwa, jẹ́ kí n máa lọ.
Oh Lord, Give me my power.
Kò mọ̀ pé irun yẹn ti tún kù padà.
Never
Agbára ti dé, agbára ti ń bọ̀ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n nígbà tó máa fi sọ̀rọ̀ pé kó máa lọ, wọ́n dẹ̀ fún lọ.
What he said that
Wọ́n ní iye àwọn tó tún wá pa.
He said, no, that
16:24, máa ka 16:24. Ó ka Bíbélì. Come on. Yes.
Nítorí wọ́n wí pé òrìṣà wa fi ọ̀tá wa lé wa lọ́wọ́.
Hallelujah. Ìyẹn ló ta sí létí.
That was not
Ó ní "Ah, èmi." Ó ní ẹ fọwọ́ mi sí pílà.
He said, just
Ẹ fọwọ́ mi sí pílà méjèèjì.
26.
Lẹ́yìn tó ń fọwọ́ sí verse 26.
Tí ó di ọwọ́ rẹ̀ mú pé, jẹ́ kí èmi kí ó fọwọ́ ba àwọn ọ̀wọ́n tí ilé Jákọ́bù lé, kí èmi kí ó lè fara tì wọ́n. Ǹjẹ́ ilé náà kún fún ọkùnrin àti obìnrin? Gbogbo àwọn ìjòyè Fílístínì sì wí níbẹ̀. Àwọn tó sì wà lórí òrùlé àti àwọn ọkùnrin àti obìnrin. Ó tó ìwọ̀n 500 ènìyàn tí ń wòran Sámsónì nígbà tí ó ń ṣeré. Sámsónì sì kígbe Olúwa, ó sì wí pé, Olúwa Ọlọ́run, èmi bẹ̀ ọ́, rántí mi, kí o sì jọ̀ọ́ fún mi ní agbára lẹ́ẹ̀kan ṣoṣo yìí. Ọlọ́run, kí èmi kí ó lè gbẹ̀san lẹ́ẹ̀kan lára àwọn Fílístínì nítorí ojú mi méjèèjì.
Oh my God.
Sámsónì sì di ọ̀wọ́n àárín méjì di nínú láàárín èyí tí ilé náà jókòó. Ó sì fara tì wọ́n, ó fi ọwọ́ ọ̀tún rẹ̀ mú ọ̀kan, ó sì fi ọwọ́ òsì rẹ̀ mú èkejì. Sámsónì sì wí pé, jẹ́ kí n kú pẹ̀lú àwọn Fílístínì. Ó sì fi gbogbo agbára bẹ̀rẹ̀.
Hallelujah. Ó ti tán. Wọ́n á inú àwọn ọmọ ìjọ. Ó fojú sí ìyàwó Ṣódérù lára. Ó tún fojú sí ìyàwó Gbádémú.
Looking at Gbademos
Tún wo tún súnmọ́ ìyá Ìyá oníbòrè.
And they are going to
Èrò chọ́ọ̀chì á máa pọ̀. Gbogbo àwọn tọkọ ẹ̀ ti wá máa ṣorí lébẹ̀.
And those that
Ó máa fún wọn ní nǹkan.
If you give them giving them gifts.
Ó máa fún wọn ní nǹkan tó bá ti súnmọ́ wọn. Ẹ bèèrè lọ́wọ́ gbogbo yín, níbo lẹ ti lose àṣẹ yín? Níbo lẹ ti lose authority?
Where have you lost your authority?
Ask yourself.
Béèrè lọ́wọ́ ara rẹ.
Lọ bí rẹ̀ ágárí.
Go to the gallery.
Ìyẹn ti kú tiẹ̀ ń sìn.
That one is dead.
Ó lóun ọ̀gá akọrin.
He said he is a choir master.
Rẹ̀mí Ọlábànjí.
He is What did he say?
Kí ló sọ lọ́jọ́ yẹn? Kí ló máa ń sọ?
What did he
Ó ní ìjọ mímọ́ kò lè bàjẹ́. Iná Jésù kò ṣe bomi pa. Èyí sọmọ orí láti dá. Káfíńtà ní bàbá. Àkókò láwọn òwúrọ̀ rárá. Òun bàbá ló ní ránṣẹ́.
Ìjọ mímọ́ kò lè bàjẹ́ ó wá.
Arúgbàjà nílẹ̀ ọdún ló bàdàn.
And now, when his brothers
Ó fi nǹkan tó wà lábẹ́ ọ̀nà fi fa nǹkan jáde láti lè bàdàn.
to take out his brothers.
Àwọn obìnrin náà máa ń tẹ̀lé.
And all those
Nǹkan tó yẹ kí láìka àwọn obìnrin ni olórí burúkú ayé àtijọ́ ni wọ́n.
Why I love women worship. They are so
Reason why is wọ́n wá lágbára.
They are looking for
Wọ́n bá rí wèrè wọn ní defend ẹ̀.
If they
Tó bá rí tó ta Amẹ́ríkà lọ tó ń bọ̀ tó ń bọ̀ tó ń dé tó ń lọ tó ń bọ̀.
If they see one
Tó ń gbé mọ́tò kìíní mọ́tò kẹta lónìí.
carry two
Wọ́n lọ kó tó fi lọ wọn náà ti ráyè.
Even before they first look at them, they are trying to demand.
Kí la fẹ́ gbà bẹ̀?
They need the authority.
Kí la fẹ́ gbà?
What exactly are they after?
Wọ́n fẹ́ bògo jẹ́ ni.
Because they want to destroy.
Wọ́n fẹ́ bògo jẹ́.
They want to destroy the glory.
Obìnrin tí yóò bá tèmi jẹ́ o bàbá bàbá.
Bá lọ́wọ́ mi.
Obìnrin tí yóò gba ayé mi jẹ́ o bàbá bàbá bàbá. Bá mi yọjú ẹ̀ méjèèjì kó fẹ́ yẹ jẹ́.
Remove her eyes, both eyes.
Lọ méjèèjì jáde.
Remove both eyes, pluck it out.
Ọmọ ọjọ́ tí yóò bá tèmi jẹ́ o bàbá.
Bàbá dẹ̀bọ̀, báwa lè jáde.
Kì í ṣe kó lè jáde kó run mọ́ mọ́tò.
Okay, the Lord
Kí tiẹ̀ bá tí kó bá tiẹ̀ lọ. Àkàkà máa ohun tó ti lọ.
Let us count
Àlè orí tiẹ̀ rò. Kò sẹ́ni tó wà níbi tí mo bèrè ilé ẹ̀rí.
There is no one here that
Látọjọ́ tí mo ti wà ní chọ́ọ̀chì yìí, láti 30 years, mo mọlé àwọn èèyàn márùn-ún.
Since I was this church, over 30 years, Maybe I know of
Ṣé mi ò try?
Ah, have I tried enough?
Ṣé mi ò try?
Have I tried enough?
Mi ò dẹ̀ tún fẹ́ mọ ẹlòmíì mọ́, mi ò mọ ilé anybody mọ́, mi ò fẹ́ lọ.
I don't know their
Títí máa fi pé 100 ni mọ́ lọ́ọ̀lù.
Until I arrive 100 years of age, I don't want to come to your house.
Lọ mi ò lọ lé yí. Hallelujah. Ó ní kí Jésù má tiẹ̀ wálé òun rárá.
Some people say Jesus will not come to
Òun ò sẹ́ni tó lè gbá Jésù sílé.
Nobody can say the visit of
Hallelujah. John 3:4 to 10. Ó lẹ́ láti di àtúnbí. A máa ti parí àjíǹde, a máa ti túnṣe lé ìtàn.
Jésù dá wí fún pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ.
Yes.
Bí kò ṣe pé
A tún ènìyàn bí.
O kò lè rí ìjọba Ọlọ́run. Níkódémù wí fún pé, a ó ti ṣe tún ènìyàn nígbà tí ó di alágbára tán?
Ènìyàn bí.
Ó ha lè wọ inú ìyá rẹ̀ lọ ní ìgbà kejì kí a sì tún bí? Jésù wí fún pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ. Bí kò ṣe pé a fi omi
Àti ẹ̀jẹ̀.
bí ènìyàn, o kò lè wọ ìjọba Ọlọ́run.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Mark 11:19 to 21.
Ìwé Máàkù orí 11.
Àjíǹde bá jẹjẹ bá ẹ̀kú láyìíká.
The Easter which Look at the end of it all.
Ẹ wo ìgbẹ̀yìn ẹ̀. Wọ́n lọ bí bá lè.
Going
Àwọn.
Àmọ́ òfin Mósè.
Yes.
Wọ́n sì kọjá lọ ní òwúrọ̀. Wọ́n rí igi ọ̀pọ̀tọ́ náà.
Wọ́n rí igi ọ̀pọ̀tọ́. Jésù ń sọ fún wọn pé bí mo ṣe ní àṣẹ àdúrà ni mo tún ní àṣẹ èpè.
As I have the authority to pray and come into that so likewise.
Hallelujah. Olùṣọ́ ń ṣe pé olùṣọ́ tiẹ̀ ti lè ṣe pé tó ti lè búyàn jù. Ìwọ náà lọ mú pàtàkì ẹ kó máa bá tiẹ̀ lọ.
You to go and
Wọn ò dá mi torí ìtẹ́ máa bá tiẹ̀ lọ náà.
I was not created because of you.
Ah, wàhálà pọ̀ jù.
Your trouble is too much.
Ó lé okòó rẹ̀ kò lẹ́ran kò lẹ́ran kò lẹ́ran egun ní káàdì mú síbẹ̀ kúrò bí.
Meat, then drop it.
Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Yes.
Rábì, Wo bí igi ọ̀pọ̀tọ́ tí ìwọ fi
Rábì. Igi ọ̀pọ̀tọ́ tó ṣépè fún lánàá rèé.
Jésù sì dáhùn wí fún un pé, ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín. Ẹnikẹ́ni tó bá wí fún òkè yìí pé, ṣídìí, tí ó sì bọ́ sínú òkun.
Àṣẹ tó nìyẹn. Yes.
Tí kò bá ṣiyèméjì ní ọkàn rẹ̀.
Hallelujah. Iye tàwọn ọmọ ìjọ Sẹ̀lẹ́ pàpà ju iye mẹ́jọ ní iye méjì kẹ̀. Ó ní iye mẹ́jọ, iye 15.
Is more than 50,000 minds.
Ìgbàgbọ́ rẹ̀ nìjọ fún. Wọ́n fẹ́ jẹ màálù.
They want to eat cow.
Ẹlòmíì bàbá ti jẹ màálù títí tí màálù ló dẹ̀ ṣe máa pa. Ọjọ́ kan ló máa rìn lọ́lẹ́gbẹ̀ẹ́ títí tí màálù máa tún tó wà lọ́kọ̀ pa ọgọ́ta.
One lose cow will even eat them up.
Torí ìjẹkújẹ màálù ti gbó, ó ti gbóòórùn lára ẹ̀.
The cow that is smelling itself.
Hallelujah. Ó ṣépè fún igi ọ̀pọ̀tọ́.
He cursed that tree.
Ó ní kó gbẹ, kó wọ́ sínú iná.
He said he should dry it and he should go into the lake.
Hallelujah. Now when you look at the book of Mark, Hallelujah, Mark 5, 24, 25, 23, 24, 25.
Ìwé Máàkù.
Ó ní agbára jáde lára mi.
Gidigidi wípé, ọmọbìnrin mi wà lójú ikú. Mo bẹ̀ ọ́. Kí ó wá fi ọwọ́ rẹ̀ lé e kí ó lè mú un lára dá. Òun ó sì yè. Ó sì bá a lọ. Ọ̀pọ̀ ènìyàn sì tọ̀ ọ́ lẹ́yìn. Wọ́n sì bá a ní ààyè.
Ka Bíbélì bí ẹni tó rí i.
Wọ́n sì bá a ní ààyè. Obìnrin kan tí ó ní ẹ̀mí ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12. Ẹni tí ojú rẹ̀ ti rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn
Ó ti ta góòlù, ó ti ta aṣọ, ó ti ta káà, ó ti ta everything. Kò rí ìtúsílẹ̀, kò rí ìwòsàn. Ó wá pàdé ọmọ ológun, ọmọ aláṣẹ. Ó lẹ́mìí sọ pé tí mo bá di etí aṣọ ẹ̀ mú. Hallelujah. Ló di etí aṣọ ẹ̀ mú. Ìsun ẹ̀jẹ̀ dúró.
Fi ọwọ́ mi kan aṣọ rẹ̀. Ara mi ó sì yá. Lọ́gán, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ. Òun sì mọ̀ lára rẹ̀ pé a mú àṣẹ lára òun, a sì mú àrùn náà dá. Lọ́gán, Jésù sì mú nínú ara rẹ̀, ó mọ̀ nínú ara rẹ̀ tí àṣẹ ti jáde.
Hallelujah. Jésù mọ̀ nínú ara rẹ̀
Even Jesus knew himself.
pé àṣẹ jáde lára òun.
Authority has come away.
Hallelujah.
Ó yí padà láàárín ọ̀pọ̀ ènìyàn. Ó wí pé, ta ló fọwọ́ kàn mí ní aṣọ? Ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún pé, ìwọ rí bí
Ẹ̀sà èrò ti pọ̀ jù.
ìjọ ènìyàn ti há ní ààyè. Ó wí pé, ta ló fọwọ́ tọ́ ọ? Ó sì wí
Obìnrin yẹn wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Ó lẹ́mìí ni.
He said, I.
Òun náà bẹ̀rù. Ó sì wárìrì. Ó sì ti mọ ohun tí a ṣe lára òun. Ó wá, ó wólẹ̀ níwájú rẹ̀. Ó sì sọ gbogbo òtítọ́ fún un. Ó wí fún un pé, ọmọkùnrin onígbàgbọ́, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
Máa lọ. Hallelujah. Kí lẹ wá wá sẹ̀lẹ̀?
Why are you listening?
Ìyàwó ojú ló bí kí lẹ wá wá sẹ̀lẹ̀?
Why are you listening?
Ẹ́ ògo Sẹ̀lẹ̀ ò lè rí òṣè kankan sí Sẹ̀lẹ̀. Ó dàbẹ́ tó fẹ́ lọ pàdé Tinubu ní ẹ̀bọ́dílọ́n. Kò ní membership card APC. Ògbóló mọ́kànmọ́ ìyá mi bèrè ògo Sẹ̀lẹ̀. Ògo Sẹ̀lẹ̀ láti wà ní Mẹ̀kọ́. Ó máa wá lọ fún ọ̀sìn máa wọ mọ́tò kí jẹ́ ní ló máa ti rí. Jẹ́rí kan tẹ̀mí sọ yìí.
What I am saying.
Wàá dé Mẹ̀kọ́ àtàkọ́ngẹ̀.
You get to
Àbí kò débi tó ń sin ọ̀ṣọ́fà tí kò tán ògo jáde.
Where the Oshoffa is.
Hallelujah. Kò lè rí ogún ẹ̀ ló máa demonstrate ògo.
It is you.
Torí ìgbà tó bá débi tó wà tó ti ń tajà, ó kọjá wá láàrin 3 days.
When you are selling, You bring goods within 3 days.
Wọ́n ti rà á tán. Ó ti wọ́n mi yà sí mọ́lẹ̀. Ó ti tán àjọpọ̀ ọjọ́ àánú. Àwọn èèyàn wá wá báwo ló ti ń ṣe é.
And people will ask you how you are doing.
Bọ́n pàtàkì tó wọ́n tẹ̀ ń ṣe meeting.
But when you are now having meetings,
Tí wọ́n tún jọ́ ìní wọn pẹ̀lú meeting òkúta.
and now join
Àbájẹ́ rí ìta nìyẹn o. Ìta mà lè ń ṣe. Kò sówó ń tà. Ṣé làwọn káwọn èèyàn tó tẹ̀ tún lè ra epo pupa débi tó ti ń ra ta? Ó lè gan sí. Ọmọ Ọlọ́run. Ọmọ ìjọ mímọ́.
A whole celestial member.
Ọmọ ìjọ mímọ́.
A celestial member.
Hallelujah. When you look at the book of Joshua 10, go verse 7 to 13.
Báwo ìwé Joshua
Ó ní nígbà tó bá ogun ẹ̀dá àrí méjì tí wọn ò jẹ́ tógun yóò parí.
Now when they come to the middle, the war is not Joshua said,
Joshua sọ wípé ní Sọ wípé kí òòrùn ló mẹ́ni agbede méjì. Kí òòrùn tó agbede méjì. Títí wọn yóò fi borí. The power confined on Joshua.
Nípa agbára tí a gbé wọ Joshua.
Olúwa wí fún Jóṣúà pé, ní òní ni mo fi ẹ̀gàn Íjíbítì kúrò lórí yín. Nítorí náà ni ó ṣe pé orúkọ ibẹ̀ náà ní Gígálì títí òní olónìí. Ọmọ Ísírẹ́lì tẹ̀dó sí Gígálì.
No, máa bẹ̀rẹ̀ láti ibẹ̀ kọ́ ló ń sọ yẹn. Joshua 10 from verse 10.
Olúwa sì fọ́ wọn níwájú Ísírẹ́lì. Ó sì pa wọ́n ní ìpakúpa ní Gíbíónì. Ó sì lépa wọn ní ọ̀nà òkè Bẹ́tírónì. Ó sì pa wọ́n dé Ásékà àti dé Mákẹ́dà. Ó sì ṣe bí wọ́n ti ń sá níwájú Ísírẹ́lì tí wọ́n dé gẹ̀rẹ́gẹ̀rẹ́ Bẹ́tíhórónì. Olúwa rọ yìnyín ńlá sí wọn láti ọ̀run wá títí dé Ásékà. Wọ́n sì kú. Àwọn tí ó sì pa yìnyín kú ó pọ̀ ju àwọn tí àwọn ọmọ Ísírẹ́lì fi idà pa wọ́n lọ. Nígbà náà ni Joshua wí fún Olúwa ní ọjọ́ tí Olúwa fi àwọn ọmọ Ámórì fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó sì wí ní ojú Ísírẹ́lì pé, ìwọ oòrùn, dúró jẹ́ lórí.
Hallelujah! Ìwọ oòrùn. Ìwọ oòrùn. Hallelujah. Ta ló wà ní lọ́jọ́ tá a máa kọ́ ṣẹ̀sì nínú ṣọ́ọ̀ṣì?
Who was here the day we were having the first service in the
Ẹ́ ó wà níbí ní 2023 20. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ, má jẹ́ kó dàbí, má jẹ́ kó dàbí. Kí ló ṣẹlẹ̀? Mo sáré fìtùrà ní tó mo lọ lé. Mo lọ bọ́ sùsánà. Mo lọ wá wọ̀ míì.
I walk
Olúwa ní sùtánà yẹn gangan ni kò wọ̀.
The Lord said, "It is that garment that
Tí ò bá wọ̀ padà má ròjò.
If you now wear
Lẹ́nu àwọn tó wọ́n bá wa ṣèkọ́ ẹ̀.
the
Wọ́n ti lọ kó bàtà lẹ́nu géètì.
They were carrying
Jẹ́ kí òjò má bàa bọ́ lórí bàtà wọn.
because of the rain.
Mo wá sọ wọn pé kò ní rọ̀.
I told them the rain will not fall.
Jọ̀ọ́ Gàlà.
They did fall.
Àṣẹ,
Authority.
àṣẹ, àṣẹ.
Authority. Authority.
Gbogbo yín lẹ́ni.
Is everyone that
Nígbà tó pé ẹ̀ẹ̀mẹ́jọ lọkùnrin máa kíìsì mẹ́ ní èdè.
But because in the eight times
Ẹnu bọ́lọ̀bọ́lọ̀ bí ẹnu ìgbín.
You look at that, your mouth just like it's
Wọ́n á kíìsì lẹ́ẹ̀mẹ́wàá.
Kissing 10
Wọ́n á bọ́kùnrin sùn lẹ́ẹ̀mẹ́wàá.
Sleeping with a man.
Wọ́n á bọ́kùnrin sùn títí wọ́n á tún jábọ́ lórí bẹ́ẹ̀.
Sleeping until you fall down from the bed.
Níbo la ti tún fẹ́ ráṣẹ?
Now where will you find your authority?
Ló tó marry oní boyfriend méje.
Before you got married, you have seven boyfriends.
Lẹ́yìn tí mo tún ní boyfriend tán.
And after this seven boyfriends, and after you
Lẹ́yìn tó tún marry tán. Àwọn ẹlẹ́gbẹ̀ wọn tún kúnlẹ̀ lọ rẹpẹtẹ.
Even those that are even checking on you,
Àwọn tó tún bá sùn pẹ̀lú ọkọ ẹ̀ ló ń pè lẹ́lẹ́ran.
Even those that are
Meat man, meat man.
You call say they are not You call it
Lórí fóònù meat man. Then lórí fóònù aláta.
and you call
Then àwọn tọ̀sán-tòru nìyẹn.
And that is the work of
Ó dẹ̀ ṣe títí iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkọ ẹ̀.
That is how we continue.
Ẹ̀gbọ́n tí ọkọ ẹ̀ṣẹ̀ wá dẹ̀ tó ṣe security ní Guinness tí gbogbo òru fi sílẹ̀ fún àwọn àlè. Ògo ní fún Ọlọ́run lókè ọ̀run, hallelujah.
And that is how we do Hallelujah.
Ògo ní fún Ọlọ́run lókè ọ̀run. Wọ́n tún wá fi jẹ Mother Celestial.
And at the end of the day, you are given the rank of the mother.
Lórí rádaràdà yóò sì tún joyè lọ Lórí rádaràdà wádàràdà ti joyè lọ.
Despite all your nonsenses. Despite all your rubbish, you now that you are your mother celestial.
Hallelujah. When you look at the book of Joshua, Joshua 1, from verse 1 to 5.
Tó bá wo ìwé Joshua yìí, ìwé Joshua orí ẹsẹ̀ kìíní.
Ó ní máa ka Bíbélì yìí. Má ṣe jẹ́ kí ìwé òfin ìfowó agbára rẹ̀. Láti èdè bàbá òfin agbára wọ̀.
I am giving you Hallelujah.
Hallelujah. Mo ti kà á. Mo ti kà á. Hallelujah.
Hallelujah.
Ta ló láṣẹ láàárín wọn bí?
Who has the authority, the power of authority with you?
Tó bá wà àwọn kérúbù ń sìn.
If you look at the CNS You go to CNS now.
Tó bá lọ sí ànẹ́sì. Áàmì ló lè rí olùdarí kí ànẹ́sì.
How can you find the director of CNS?
Kí ànẹ́sì. Kò sí dàrẹ́tọ̀ níbẹ̀
Or the founder? The minister in charge of CNS?
Bó ṣe ń sọ̀rọ̀. Gbogbo eyín wọn ti gé kélekèlé kélekèlé.
All their teeth have been cut.
Wọn ò lè ṣẹ́yìn báyìí.
They cannot open their teeth
Wọ́n ti láàṣẹ.
because they have used the food.
Wọ́n ti kó ọṣẹ sínú ìwo ẹran.
They have used put the soap into the ram's horn.
Ìwo lájà, ìwo la ìwo àdámùréré, ìwo màlúù.
Different types of horn. All these become horns.
Hallelujah. Kí náà fẹ́?
Oh, what is it they want?
Ẹni tọ́lọ́run ò dùn ún nú
The one who God
tó ńlá ṣúgà.
The one who God did not make happy.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Mo rántí gbàtà àṣẹ bẹ̀rẹ̀ ní.
I remember when we started here.
Àwọn kan tó wá ràn wọ́n rán àwọn aládùúgbò wa lọ́wọ́ bí.
Some people who want to assist those around.
Wọ́n bá wọn rí ibẹ̀ kó lè dé headquarter.
They came to dig something in their
Ìwọ ló sọ ẹ sọ ẹ yes.
So that the place can become headquarters.
Ẹ ìwọ náà ló bá jẹ́rìí kan tẹ̀mí sọ.
Hallelujah.
Ọmọ tèmi bẹ́ẹ̀ jẹ́rìí. Nígbà tó ń parí tán, wọ́n wá kẹsẹ̀ lẹ́sẹ̀.
And after Now they now use themselves.
Wọ́n wá ní wọ́n ra malt lọ́dọ̀ mọ́ mi tán pẹ́.
They said they came to buy malt and
Ìyẹn wá ní malt ti tán bọ̀ nílé tó kò ń fẹ́ fọkàn tó lọ. Àwẹ̀ yẹn wọra.
And she told them that
Ó wọra bí ìpele yìí. Ó wá ní kó gbé five five yẹn, five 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 cup yẹn, kó gbé fún alàgbà yẹn, kó máa lọ mú, kó lọ máa ẹ̀jọ́ ara ẹ̀. Ìyá tó bá wá bẹ̀rẹ̀ pé kí ni ìwọ wá tún fẹ́ mu? Mo ní mi ò mú kankan.
What will you drink? I said,
Nígbà tó wá dọjọ́ kẹta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà fẹ́ rí mi
And by the third day, three of them said you want to see me.
pé nǹkan kan wà tí wọ́n mú wá láti Kwara tí tó ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ sì ṣẹ́kù.
There is something All the preparation that they did, that is
Tó bá mi gbé kalẹ̀ síbi,
They can help me do it here.
tó má dàbí Òṣòdì ni.
That this place will just be holding around like Oshodi market.
Wọ́n lókè.
I said, okay, I see.
Ẹ ṣé gan-an.
Thank you.
Ẹ ṣé gan-an.
Thank you for this.
Ẹ bọ́kùnrin.
Do you have a male child?
Yes. Ó ló bọ́kùnrin.
He said, yes, he has a male child.
Ẹ sì ṣe fọmọ nítorí Èkó gbòlè, Èkó pọ̀ lẹ̀.
Male child, because
Ẹ wá rúlẹ̀ kí wá dálẹ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe dá ti Winner Chapel lẹ̀ fún.
Just the way you started Winner Chapel.
Ẹ lórí àti Kwara náà ti wá ṣe kiri ẹ lọ́jọ́ yìí. Àti Kwara náà ti máa ń wá.
They used to come from Kwara State.
Ṣé o rí gbogbo ọmọdé bá rì mọ́ bí?
You see whatever that you did here or bury here.
Èmi máa sọ fáwọn journalist.
I am the one that will even report to journalists.
Ọlọ́run Elédùmarè.
To God that will report to journalists.
Ẹ má help mi.
Please do not help me.
Ẹ má lọ sá.
You can take your leave.
Ìgbà tó tún yá, àwọn kan náà tún dé.
Ah, sooner or And some
Wọ́n máa ra fúláàgì gbogbo ìlú.
They said we will begin to buy
Gbogbo nǹkan tẹ́nu ń jẹ pátápátá.
all the price of the whole country.
Gbogbo nǹkan tẹ́nu ń jẹ.
And everything that That we should get everything.
Kí wọ́n gbogbo ẹ̀ jọ. Àti orí èrè.
And I will Head of the snake.
Àti orí àgbámùrè. Mo ní ṣé ta fẹ́ fi ṣe bẹ̀?
I said, do you want to use it to prepare food?
Wọ́n ní no, ta fẹ́ rì mọ́lẹ̀.
I said, no. They said, no, we want to bury it.
Àgbámùrè ló máa gbé yín jẹ.
I said, it is that snake that will take it away.
Èmi ń lọ síjọba ọ̀run.
Me, I am going
Personally mo ń lọ.
I am going to the
Olúwa ti sọ mí dolówó, sọ mí dọlọ́lá. Kí ló fẹ́ ṣe ní kí ló mọ̀ mí? Nígbà tó bá lè yá, mo máa gbé báàgì mi.
And later,
Wọ́n lọ lù mí. Tó bá wá yá, wọ́n á ṣẹ̀ tún padà wá bá ẹ.
later, Now come back to meet me.
Pé kí ní a máa gba ènìyàn lọ́dọọdún.
They will now tell you that that thing will require blood sacrifice.
Tí a ti rí nǹkan tẹ̀sùn fi tọrẹ tẹ́lẹ̀.
Is there anything that Satan has given you before that he will look away?
Ó mójú kúrò. Ẹ máa lọ sí.
Ah, you can just.
Ó jẹ́ èèyàn mẹ́jọ ló wá.
If it is 10 people that come around, we will continue.
A máa ṣẹ̀sìn. Ó jẹ́ èèyàn méjì ló wá.
If it is just two members, we will always.
A máa ṣẹ̀sìn. Ó jẹ́ àti jẹ́ àwọn èèyàn gidi.
I just want.
Mi ò wá èrò.
I don't want.
Èrò pọ̀, èrò pọ̀ ní Redeem.
There are so much.
Èrò pọ̀ ní Winner Chapel.
There are so much crowd.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.